ذا الذي أرجو وماذا أشفع؟ إلهي لئن عذبتني ألف حجة فحبل رجائي منك لا يتقطع.
إلهي.
إلهي إذا لم تعفو عن غير محسن.
Imam Abdulateef.
فما لمسيء بالهوى يتمتع.
Kastinawi.
إلهي إذا لم تعفو عن غير محسن فما لمسيء بالهوى يتمتع. إلهي أجرني من عذابك إنني أسير ذليل خائف لك أخضع. إلهي حليف الحب في الليل سائر يناجي ويدعو والمغفل يهجع.
Gbogbo àwa àjọ mùsùlùmí tí a wà níbí tó ṣe pé fúnra rẹ̀ lọ́run ló sọ wá ní alálàáfíà, ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà nínú Islam.
إلهي أجرني من عذابك إنني
Ẹ tó bá dúró lórí ẹ̀sìn ní jẹ́ mùsùlùmí lòun.
أسير ذليل خائف لك أخضع.
Kí sì ní fi ń dàbí àlàáfíà? Kò sí tí àlàáfíà jọ, kò sí tó jọ àlàáfíà náà.
إلهي إذا لم تعفو عن غير محسن فما لمسيء بالهوى يتمتع.
Tí fi túmọ̀ sí pé bá a bá ti ráàyè ṣètò àlàáfíà, ẹ̀sìn yìí la fẹ́ kó bá.
إلهي وخلاقي وحرزي ومويلي.
Ẹ̀bá bíi mí kí lálàáfíà kù nú ẹ̀ mọ́ lónìí? Kò sí.
Èsì.
Àmọ́ nǹkan ẹyọ kan tó bá ti lálàáfíà, táyé ò lálàáfíà, òun náà lẹ̀sìn tá a wà nínú ẹ̀ yìí.
Allahu Akbar.
Ẹ̀sìn Ìsìlámù sì lè lálàáfíà báwọn àáfà ò bá lálàáfíà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni mọ́tò lè gbádùn bí dẹ́gbò bá ti gbádùn.
Ìwà ti gbádùn.
إلهي وخلاقي.
Bàbá àwọn táwọn wa Ìsìlámù kálá àfà.
Làfà.
Àwọn tá a jọ ń ṣe é làwọn passengers tá a kó sínú ẹ̀.
وحرزي ومويلي.
Àáfà àwọn ni dírẹ́fà ẹ̀sìn Islam. Mo là ń wa ẹ̀sìn lọ.
Ibo là ń wà lọ?
Mo là ń wà á lọ.
Ibo là ń wà lọ?
إليك لدى الإعسار واليسر أفزع.
Ẹ jẹ́ abira wa, mo là ń wa ẹ̀sìn yìí lọ gan báyìí nísìn.
Lórí ọmọ mi.
إلهي ترى حالي وفقري وفاقتي.
Bàbá bó la ń wà lọ, bàbá wa Ige, bó la ń wà Ìsìláàmù lọ.
Ibo là ń wà lọ?
Bó la ti bá a, bó ló dé dúró, bó ní lọ báyìí nísìn.
Ibo la ti bá a? Wọ́n ń lọ báyìí nísìnyí.
Bó la ń wà lọ.
Ibo là ń tukọ̀ rẹ lọ?
لأنت المناجاة الخفية تسمع.
Adúgbò fún Ọlọ́run.
الحمد لله.
Ló tẹ̀ dúpẹ́.
الحمد لله.
Ọba tó kéde kásọ̀ kan, ó kàlẹ̀ kéde rẹ̀ ni.
Ó kéde rẹ̀ ni.
Kò sì yọ sọ.
Èyí ọsọ.
Wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu.
بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ó lò pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ó lò pọ̀ lẹ́ẹ̀kan náà.
Gbogbo ẹ̀yin Mùsùlùmí mo bá sọ̀rọ̀.
واعتصموا بحبل الله جميعا ولا
Jami'an wa la tafarraqu.
واعتصموا بحبل الله جميعا ولا
Jami'an wa la bikunna.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Wọ́n kẹ́mi lè bá a lálàáfíà.
Lálàáfíà.
Mo ní nǹkan ẹ̀kan tó parí pọ̀ tẹ̀ fi lè yára yín.
Allah.
Bọ́lá ṣe dá àwọn oríṣiríṣi nǹkan tó ń. Ó wá dà kẹ́kọ̀ọ́ kan lẹ́yọ̀ kan káwọn bá túká.
Káwọn bá túká.
Yóò kọ́kọ́ ṣe fún agbára. Kùránì ò pé méjì.
Kùránì ò pé méjì. Ìpé méjì.
Bẹ́ẹ̀ bá sì ní yọ̀tọ̀ náà kò ní duplicate ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní sẹ́ni.
Bọ́lá ṣe gbé kalẹ̀ ní ó gbé kalẹ̀.
Náà ni ó gbé kalẹ̀.
Èyí tá à ń ké lọ́fà iná ń ké lọ́n Kàdúná báyìí.
Kí ló ń Kàdúná báyìí?
Kò ṣeé fi kún, kò ṣeé yọ kúrò ńbẹ̀.
Ìṣe yọkú bẹ́ẹ̀.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Anasfat Abuja ni.
Àbújá nìyẹn.
Àwọn ni àjòkó ikọ̀ tí ara wá láti Abuja fún fúrógámù ọ̀nà àwẹ̀. Àti wá wọlé mi lọ́rùn kalẹ̀ báyìí. Àbí ṣẹgbọ́ ọlọ́lọ́ òjè lè dá inú ẹ máa fa tẹ̀síwá tààrà.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ wí bọ̀. Alukurani yìí
Àlùkùránì yìí.
kódà tí ì bá sangun orí ọ̀ gbọ́dọ̀ tújú bọ́lọ̀ bá sì ní ọtú lọ.
Allahu Akbar.
Ọ̀ gbọ́dọ̀ tú pẹ̀lú ìfẹ́ ẹnu.
Ó tú Pẹ̀lú ìfẹ́ inú.
Pẹ̀lú ìfẹ́ ẹnu ara rẹ pé mo fẹ́ wí tọ́lọ́hùn wí yóò sì máa yíwọ́ fún ọ nísìn.
Allahu Akbar.
Bí ibo ibi tọ́lọ̀ ti dá mọ́ mutí kọ́ ní ẹ mọ́ mutí ló sọ. Àgbákò bọ̀ ọ nísìn ni.
Nǹkan sì ọ́ bá wọn.
Bó lọ wí.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Bàbá. Yóò tún gbé mi dé Kàábà kò ṣe duplicate.
Bẹ́ẹ̀ni, kò sẹ́dà fún.
Ẹ fẹ́ kọ̀ kómi ìjọ́tọ̀ lè wò ó jẹ́ ìjọ pàdé létí rẹ ni.
Ẹjọ́ pàdé létí ẹ̀ ni.
Wọ́n wá ní mú ìrọ̀lẹ́ fún ìjọ̀kan pé ìrọ̀lẹ́ ni ẹ wá ta tí kẹ́nìkan wá ta tiẹ̀ lásùbà ẹ máa ta papọ̀ ni.
Ẹ wá ta tí. Bẹ́ẹ̀ni. Lásùbà. Kò sásìkò fún jọ kan.
Kò sásìkò fún ìjọ̀kan ẹ ti wà ní Kàábà lẹ́ẹ̀kan náà lọ.
Lẹ́ẹ̀kan náà nù.
Kí ló dé tá a yára wa níbẹ̀ wò?
Kí ló dé? Kí ló dé?
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Sèmi, Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
À ń lọlé.
Ẹ̀kan tó lò náà.
Ẹ̀ọ̀kan ló náà.
Òun lànàbì tó kárí ayé.
Ànábì tó kárí ayé.
N ní Muhammad jù ọ lọ, ọ̀ ní jù mí lọ.
Ọ̀ní jù mí lọ.
Ọlọ́jọ́ rẹ̀ sí ani.
Ó jọ rán sí wa ní.
Gbogbo tó wá pa á pọ̀ yìí, òṣèlú tó dé ní Ìsìlámù àti inú kéwú lónìí kò jáde lórí gbogbo ẹgbẹ́ lónìí.
Allahu Akbar.
Ẹgbẹ́ ìjà ti wá lọ o.
Ká mọ́ tara wa.
Wọ́n ti òṣèlú ti dé mẹ́sì báyìí.
Ó dé mẹ́sìn báyìí.
Ó ti dénú kéwú.
Bẹ́ẹ̀ ó dénú kéwú.
Kálukú bìlọ́ọ̀kì sí di Kùránì mọ́. Ìjọ tó ní kálukú wà nísìnyí ẹ̀ kà sí.
Wọ́n kà sí.
Kódà wọ́n fẹ́ lè pa àfáà mi ìlẹ́jọ ànábì lọ.
Allahu Akbar.
Tẹ̀bá kí àdìsí ó gbé náà dákẹ́ mi kí náà ké. Àní lágbájá sọ.
Ó sọ.
Kò fẹ́ sí Kùránì sọ mọ́. Kò fẹ́ sí ànábì sọ mọ́.
Ó sọ mọ́.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Jẹ̀míà gbogbo yín ló lò.
Gbogbo yín ló lò.
Gbogbo yín yányán.
Gbogbo yín
Ẹ di okùn ọlọ́mọ, ẹ di Kùránì mú.
Ẹ dì í mú.
Jẹ̀mọ́ Ìsìlámù ni ẹ gbá mú.
Ìsìlámù ni ẹ gbá mú.
Kódà ẹ pa ẹ̀sìn lé jura yín lọ.
Jura yín lọ.
ولا تفرقوا.
Tọ́bọ́lá yín lẹ́ máa wò. Ẹ fi abẹ́ bu Ìsìlámù.
ولا تفرقوا.
Kódà bẹ́ẹ̀ bá nísinmi, ẹ pọ́n kéwọ́n ní ju bí ẹ ti ké lọ.
Ẹni sinmi.
Sáàfáà ni àfáà lèmi náà. Ẹ má wá di ibi ẹ ti ké ká mọ́.
Ẹ má wà.
Ẹ má wá di ibẹ̀ bá ti wá ká ẹ padà sọ̀tá.
Ẹ padà sọ̀tá báwọn.
إن هذه أمتكم أمة واحدة.
Ummatan wahida.
إن هذه أمتكم أمة واحدة.
Ìdí àwọn ọbẹ̀ gúnlẹ̀ ló tún wá sẹ́kù.
وأنا ربكم فاعبدون.
Ọlọ́run kí ló ń ṣe yín?
Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín?
Ìjọ yín ìjọ kan ni.
Ìjọ kan ní. Ìjọ Kan ìyá.
Èmi tí mo dá yín ò yá o. Èmi sì lọ bá yín sì pé méjì.
Tí ń pé méjì.
وأنا ربكم فاعبدوني.
Èmi ni ẹ sìn.
Èmi ní ẹ̀sìn.
Ẹ má sin àwọn olórí yín mọ́, èmi ni ẹ sìn.
Èmi ní ẹ̀sìn. Èmi ní ẹ̀sìn.
Ẹ wo bọ́lọ̀ sí kílẹ̀ ọ̀rọ̀ lálẹ́ yìí.
Allah.
وأنا ربكم
Tọ́lá àwọn olórí yín èèyàn ni ẹ wọ́n lè sìn ín lọ́nà.
فاعبدون.
Bẹ́ẹ̀ yóò bá ní sìn yàn lọ́nà, àwọn kan sọ pé kò sí ìrùn.
Wọ́n ní òsì ọ̀hún.
Tí Kùránì sì ní ìrùn bẹ́ẹ̀.
Tó ní ọ̀run bẹ́ẹ̀.
Àmọ́ èèyàn ni wọ́n ń sìn, àwọn náà sì ní òsì ìrùn.
Àná sì ní òsì ọ̀hún. Wọ́n gbà bẹ́ẹ̀.
Bí ìbá ṣe pé èèyàn là ń sìn lónìí, ẹnìkan legalize ọtí, gbogbo ìjọ rẹ̀ sì bá a mú.
Lónìí. Ọtí. Bẹ́ẹ̀ ni.
Ìtọ́nà ní ò dáa.
Ntọ́lọ́ ní ò dáa.
Obìnrin tó bá ti gbá mú kò nídìí yìgì lọ́dọ̀ tí Ọlọ́run.
Lọ́dọ̀ tí wọ́n lọ́hùn.
Wọ́n sì ń bá a ṣe é.
Wọ́n sì ń bá
Ṣé gbogbo tọ́nà ni a máa ṣe nù? Rádà àdábà ló ní a máa ṣe. Èèyàn ló kù tí kálukú ń sìn wọn sí Ọlọ́run mọ́ ni.
Òun ò sin Ọlọ́run ọba mọ́.
إن هذه أمتكم
Imam Abdul Latif.
أمة واحدة.
Ètò wọn láti Àbújá kí lè wá wọ́n fà tí wọ́n sì máa jọ jẹ́jọ́ kan náà. Ṣùgbọ́n ló gbé wá.
Ló gbé wá.
Ọmọ ìyá ẹ̀sìn nù.
Ọmọ ẹ̀yẹ́ sìn.
Ìjọ kan ni wá.
Ìjọ kan ní wá.
Ìjọ Ìsìlámù ọ̀kan ni.
Ọ̀kan ni.
Àmọ́ ń tá a kó sábẹ́ lónìí, àárí wàhálà máa ń bẹ̀.
Allahu Akbar.
Àárí ṣọ̀kan máa ń bẹ̀.
Àrísọ̀ kan mọ́ bẹ́ẹ̀.
A kódà.
أين المروءة والسلامة بينكم؟
Àti ìyẹn lórí Muhammad.
إن العداوة عادة الشيطان.
Àyìnlẹ̀ lè múrú wa.
أين المروءة والسلامة بينكم؟
Ẹ bá wí tó wí.
إن العداوة عادة الشيطان.
الشيطان.
Àwọn àfáà wa tí wọ́n ti lọ náà bá akẹ́gbọ́ yẹ́yẹ́.
Àwọn àfáà wa.
أين المروءة
N ti ń ké fún wa lónìí.
والسلامة بينكم.
Kò pààyàn lẹ́rìí rárá ni.
Pàlẹ́ rárá.
Ẹnì ni mùrúwà.
أين المروءة والسلامة بينكم؟
Bàbá àfáà àgbà, bàbá Alájí àgbà, bàbá alágége, bàbá wa ní Agbájì àtàwọn bàbá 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 tá a gbọ́dọ̀ pé wọ́n yìí ṣe àfà àtàwọn àgbàlagbà tó ṣe àwa kalẹ̀ àtàwọn tó ṣẹ̀wọ́n náà kalẹ̀ o torí bí tó ti mú wa lónìí pé sàn ti àìsí èèyàn àtàwọn tó bí wọn náà.
Bàbá àfáà àgbà. Gbàjì.
إن العداوة
Ètò wàá rẹnu mọ́nu.
عادة الشيطان.
Àkí wọn fa.
إن العداوة
Àwọn tó ṣẹ́kù lónìí tí ẹ múlé wọn lọ́wọ́.
Lé wọn lọ́wọ́.
Bàbá Khalifatul Adabi yìí ọlọ́jọ́ bàbá dáadáa.
عادة الشيطان.
Àṣà tí wọ́n mo dákọ̀ yìí. Àyìnà
أين المروءة؟
Markaz bàbá wa àgbàlagbà yìí tòní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn ẹni Ọlọ́run ọmọdé wọn parẹ́.
والسلامة بينكم.
Àwọn tó bí àwa.
Àwọn tó bí àwa.
إن العداوة عادة الشيطان.
Bàbá ọlọ́fà àṣàdúrà fún wa. Mo lọ wí jèrè.
أين المروءة والسلامة بينكم؟
Ọ̀nà tó dé gbọ́nà tí mo dákọ̀ yìí.
إن العداوة
Wọ́n ń ka ìtàn Ìbàdàn níjó ní. Àwọn ń dákọ̀ àwọn àfa ńláńlá.
Àwọn àfáà ńlá Allah.
Ẹ̀rù ó sì máa bà yàn.
عادة الشيطان.
Tó ti kó àgbẹ̀wò tá a dákọ̀ yìí, wọ́n tún bá a láyé ni.
Wọ́n tún bá wọn láyé ni.
Bẹ́ẹ̀ ni ó wà ní Kánjí, bẹ́ẹ̀ ni ó wà ní Lọ́kọ́já.
Lọ́kọjá.
Ibi tá a wà máa là ń sọ̀rọ̀ ọmọ ni orílẹ̀ ayé kún fún àfa.
Allahu Akbar.
إن العداوة
Bàbá orílẹ̀ ayé kún fún àfa.
عادة الشيطان.
Gbogbo lèmi máa kí o. Máa lọ torí ọmọ irú wọn lèmi. Bẹ́ẹ̀ ni.
الدهر يذكر جهدكم وفسادكم.
Ayìnrìn kí ni?
المروءة.
Ẹ dákun bẹ́ẹ̀ èyí tá à ń bá kánú ẹ̀sìn àti ìjà àfa ìjọmọlúwàbí dàgbà.
Nínú ẹ̀sìn yìí. Ìjọmọlúwàbí dàmọ́.
Bí lòdà bá wá ń ru ọ̀ní bá sójú bọ́ọ̀lù kọ́kọ́ máa ń kéwù.
Ọkọ̀ ọmọ kí ó máa.
Ọ̀nù kó tí nàkalẹ̀ hàn gègé kọ́ máa kọ́ àti ó mọ̀.
Ọmọ kan tí ó mọ̀.
Àbí kọ́ máa yọ kò mú òkun ẹni tó mọ̀. Mú tó mọ̀ ló sọ sọ tí wọ́n náà mọ̀.
Sọ tí wọn náà mọ̀.
Déédéé tó mọ̀ ló ṣe kí ni?
Ló sọ.
Mú tiẹ̀ níbò míì.
Wọ́n tiẹ̀ níbò míì.
Èwo ni à ń tú mí ẹni mí? Kí ló dé tí náà pọ̀?
Lójú pọ̀.
Déédéé tá a bá kọ̀ọ̀kan mọ̀ ló kọ. Sẹ́bẹ̀ kọ́? Pé báwo bá lọ tẹ̀lé yìí tẹ̀lé lé yìí.
أين المروءة والسلامة بينكم؟
Láàrin wọn lónìí, mo lè jọba lóàbí kù sí.
Olókùn sí.
Ìjọba lóàbí tá nábì lò fá.
Tó lè fà á.
Ntọ́ tó dé Mọ̀dínà, àwọn tó gba Ìsìlámù fún, àwọn tó tẹ̀lé ànábì àwọn òmùbìnrin ara nìyẹn ló wà mẹ́ta ni wọ́n ní kọ méjì fún àwọn méjèèjì ní kọ̀ọ̀kan.
Fún kọ̀ọ̀kan.
Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀.
Bí tẹ́sí lòdì.
Ìtẹ́sí ń dùn dé.
Ó yá ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin mo sọ ẹ̀dọ́ ọmọ ìyá.
Mo sọ ẹ́ dọ́mọ
Yóò wá mú olówó kan yóò fò lòsì mẹ́ta tì í kó lè máa fún wa lóúnjẹ.
Kó lè bá wọn fún wa lóúnjẹ.
Ẹ wo Islam.
Ẹ wo Islam.
أين المروءة؟
Yóò mú ọlọ́rọ̀ yóò kó yẹn mẹ́rin tì í yóò àní máa fún wa lásọ.
Wọ́n fún wa lásọ.
Mọ́jọ ọmọ rìn òhò.
Wọ́n yìí kán ní òhò.
والسلامة بينكم.
Àlàáfíà tẹ́ ẹ torí ẹgbẹ̀sìn.
Ẹ torí ẹgbẹ̀sìn.
Bolo wà lónìí láàrin yín mọ́.
Ó wà lónìí láàrin yín.
Ẹni ni mo ẹ bá wí jẹ́.
أين المروءة؟
Òun ní ẹnà rẹ nísìnyí.
والسلامة بينكم.
Sẹ́ni kí mo fi kọ́ra mi ẹ lọ múra sí tẹ́ ẹ bá sàfà láyé o. Àáfà ìjòkó tẹ̀tẹ̀lé o. Ìrírí sẹ́jẹ́.
Ẹ wá wọn tiẹ̀ tí gún yẹn lómi ti ti ṣe wá sí láàrin bẹ́ẹ̀ ti tó tẹ́lẹ̀ dàgbà tó.
Pàpà.
Síbẹ̀ agbára wà sí sí wà lára mi.
Ọkọ̀ ọkùnrin lọ.
Àmọ́ ẹ̀yin ò lẹ ẹ̀ jìyà. Ẹ̀ tún lo fóònù rẹ́gẹ́dẹ́ nísìn. Gbogbo ọ̀fàrà wa rìn ká bá rẹ lọ́sẹ̀ ní ọjà ẹ̀ gbowó ọ̀kadà náà wá ní ẹ̀ lójú àánú kò sọ́mọ kí ó gidi mọ́.
أين المروءة والسلامة بينكم؟
Wọn ò tún wá ní lọ. Ẹ fún mi lówó ọ̀kadà.
Owó ọ̀kadà.
Ilé ike wa sí tí bàgàrà. Wọ́n gbowó ni.
Owó ọ̀kadà.
Bí wọ́n ti tutọ́ lẹ̀ tí wọ́n ní ògbọ́dọ̀ gbé.
Wọ́n yóò gbọ́dọ̀ gbẹ.
Tọ́ gbére.
Ọgbèrè.
Ńgbọ́ bí ẹ ló dénú.
Àpòjù ẹ̀ lówó dé.
إن
Káyà àfà lówó tẹ́ fi ra pure water tí wọ́n mu ₦5 yóò wà ní ẹni níjẹta ẹ jẹ mí lówó. Mo lọ ti rí ìwọ tẹ́ mú lòdì ẹ̀sìn tẹ́ mú lówó tọ́ wa nánú tí ẹ mú ọ.
Àbí?
Sáfà jẹ lówó àbọ̀ múnú owó tó mú ọ.
Àbí? Zẹ̀ kí lọ sí.
Wọ́n tàbí tí wàá ká àfà àti ẹ̀sùn náà dé.
Odò dandan.
Ẹ̀yin náà ní mùrú wa.
أين المروءة؟
Bàbá ẹ̀ bẹ́ẹ̀ rí nǹkan ni.
Náà.
Tó bá ní kọ́ mo lọ bí tẹ́tẹ́ náà sì ní yóò béèrè owó ọ̀kadà.
Wọ́n sọ sí nísìnyí.
Àṣìlè kẹ́yìn náà kúrò lẹ̀ ẹ̀yin lẹ kọ́ lọ́lẹ̀.
Ẹ̀lẹ́kan lọ́lẹ̀.
Àní ní ẹ má jẹun.
Àbí ní wọ́n jẹun.
Ìyẹn lọ́kadà ń bọ̀ àmì ọ̀rọ̀ yín jọ kan.
والسلامة بينكم.
Ọlọ́kadà tá a bá pàdé láago 12:30 sí wà lórúkọ ní lọ.
Ibo ní ń lọ.
Ń lọ pàdé olè tí ò fọ́ nínú.
Àbí?
Ọ̀ìsọ̀dẹ̀.
Ọ̀ìsọ̀dẹ̀.
Kí ló ń wá ká ìwọ nìkan?
Àbí?
Ọ̀kadà rẹ̀ ò tún ní náà.
Èmi náà.
Iná fóònù ní fi ń rí
Níbi ń rí náà. Iṣẹ́ kí lọ Ta ló fẹ́ lọ gbé?
Ta ló fẹ́ lọ gbé? Àpò èèyàn ọ̀kadà rẹ̀ sì ń ká tó tó tó. Ọ̀ sì lọ pọ̀ yà.
Ọ̀ sì lọ pọ̀ yà. Ọ̀dẹ̀gbé o.
Ẹ sì mọ́ra yín.
Ẹ dára yín hàn.
Ẹ̀yin lẹ mọ ẹni ibi jù láyé.
Ẹ̀yin lẹ́nu ibi jù láyé.
Torí wọn ò ní lo ọkọ̀ ẹ̀yin wọn lò tí ẹ̀ débi jẹ́ ń lọ.
Ẹ̀yin náà ni. Ẹ̀yin náà.
Ọjọ́ ń bọ̀ lórí yín.
Ọjọ́ ń bọ̀ lórí yín.
Mo dákẹ́ lálẹ́.
أين المروءة والسلامة بينكم؟
Mo ní àlàáfíà tọ́nà ní kí ó jọba mo ló wà mọ́ láàrin wa lónìí.
Olówó àmọ́lá.
Ẹ gbogbo ní atẹ́gùn ni ìjà ibi tí òye kó síjà lè já wà.
Ìjà wà.
Ṣèbá àárín àwọn ọ̀jọ̀gbọ́n ni ìyẹn kó síjà wọ́n ti dá nǹkan mọ̀.
Wọ́n ti dá nǹkan wọ̀n.
Èébú èébú.
Èébú. Èébú.
إن العداوة
Ká máa sọ̀tá ara wa.
عادة الشيطان.
Ẹ̀yọ́ mọ̀ mi. Ìṣesí èṣù ni.
Ìṣesí èṣù ni.
الدهر يذكر جهدكم وفسادكم.
Ẹ wọ́n lọ́mọ ẹ̀yìn àfáà.
Ẹ lọ́mọ.
Ìgbà tá ń lò, ìgbà tá a bá lò.
Bàtà bá lò.
Yóò dúpẹ́ o, yóò máa ṣèrántí dáadáa tẹ́ ṣe nínú ẹ̀ àtàbúrú tẹ́ ṣe nínú ẹ̀. Ẹ̀yin lẹ́ lọ ó kọ ọ́nú gbà òní lọ.
Allahu Akbar.
Kálukú tí ń kún yọ̀bọ̀nú aburú lónìí. Ìgbà tí ń rìkọ́dù ti ṣe kalẹ̀ báyìí.
Ń gbà kalẹ̀.
Wọ́n pè rẹ̀ fọ́mọ rẹ̀ àtàrọ́mọdọ́mọ rẹ̀.
فرعوا حقوق الله في الإنسان.
Ìwọ ọ̀tọ̀ lọ́hùn ẹ mójútó lára ọmọ èèyàn.
Ẹ mójú lára ọmọ
Ẹ má torí ìjà ẹ má ba ìjọba olúwàbí ẹlòmíì jẹ́.
Ẹ má bàjẹ́. Ẹ má bàjẹ́.
Mẹ́mọ́rí ògbè wá.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ wọ́n wù di alikita. Ntọ́tọ́ náà bá ní ma kàtírà rẹ̀.
Máa kàtírà rẹ̀.
Ntẹ́lẹ̀ mi fẹnu sọ yóò sì sun ẹkún níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Kò sí bẹ́ẹ̀ lórí.
Síbẹ̀ lórí.
Ẹ̀ ń jà ní àbó ṣe tó ọdún ṣe.
Àwọn ṣe tọ́ ló ṣe.
Ohun tó ọ̀rọ̀ àbọ̀ lọ́rùn tí òfin láyé gbé yìí. Sọ́sẹ́.
Tó ṣe é.
Kálukú wa ń kàmpé.
Ìdágun campaign.
Kò wá sí ìta agbámú tó jẹ́ tọ́lọ́run gidi mọ́.
Kò sí mọ́.
Kí ló dé?
Kí ló dé?
Òṣèlú ìṣe politics yẹn. Islam kì í ṣòṣèlú kẹ̀.
Ó yẹ sọ́sẹ̀lú.
Ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni. Ẹ̀sìn ni.
كونوا رموز الخير نطقا للورى فالصلح خير معشر الإخوان.
Màṣẹ́ yá màṣẹ́ ìkwá.
أكرمكم الله.
Ẹ̀yin ọmọ ìyá mi ta jọjọ́ kan náà.
Ọjọ́ kan náà.
Fàkínni.
فالصلح خير.
Ẹ ti lọ yan kọ́mítì alátúnṣe báyìí o.
Alátúnṣe báyìí.
Gbogbo kó tó bàjẹ́ yányán.
Bàjẹ́ yányán. Ìgbìmọ̀
Ẹ lọ sọ̀rẹ́ndà àwọn weapons yín.
Bẹ́ẹ̀ni, nǹkan
Nǹkan ìjà yín náà sì lẹ́nu àti kálámù àti tákàndá tẹ̀lé korí búbúra yín.
Allahu Akbar.
Ẹ lọ jùlẹ̀.
Ẹ lọ jùúlẹ̀.
Bàbá.
Ẹ lọ jùúlẹ̀.
Ẹ lọ ṣe àtúnṣe.
Ẹ lọ ṣàtúnṣe.
Fọ̀súnyòhò.
فالصلح خير.
Kéèyàn ṣe àtúnṣe ló dáa jù.
يا معشر الإخوان.
Ẹ̀yin máa mi ẹ̀ wí.
فالصلح خير معشر الإخوان.
Yá ma'shara al-ikhwani was-sulhu khayr. Kẹ́sì àtúnṣe ló dáa o.
Ló dáa.
Gbogbo ẹ̀dá tí o bá ṣe àtúnṣe kò gbọ́dọ̀ tijú pé n tó bàjẹ́ yìí ẹ má bínú.
Allahu Akbar. Ìgbọ̀rọ̀ tíjú ẹ̀.
أو طول ملهم لبلاد جميعها.
Ẹ̀yin àfẹ́.
أن طول ملح
Sọ̀bẹ́ yìí ni yọ ayé.
للبلاد جميعها.
Ẹ̀yin ni yọ lù.
Ẹ̀yin ni yọ̀lú.
Kò sí tí wọ́n ní pé àfáà sí. Bá sí ní àfáà, bá kò mọ àfáà, bẹ́yàn kú àfáà, bá lọ Mọ́kà àfáà.
Àfáà.
Ẹ̀yin iyọ̀, ẹ̀yin iyọ̀.
Ẹ̀yin iyọ̀ ayé.
فالصلح
Bá fẹ́yàwó orí yìí wí, àjàṣe rẹ̀ dá lónìí. Orí ikú yìí. Ẹ bọ́ síbẹ̀ yẹn.
فالصلح خير يا ذوي الإحسان.
Ẹ̀yin ẹni rẹ̀.
Ẹ̀yin ẹni rí.
Ẹ̀gbọ́n. Ẹ̀yin ẹni rẹ̀ yẹ dàgbé ẹ̀ sáà. Ẹ̀yin tẹ́ ẹ ní dáadáa lọ́wọ́. Ẹ dìde sọ̀rọ̀ alálàáfà. Ẹ má ní kó kàn yín.
Ẹ má ní kó kàn yín.
Ilé tí ń rú fíbọ̀ yóò tó lé tiẹ̀ náà káyìn.
Allah.
Ẹ dìde. Ẹ̀yin àgbààgbà àfà ẹ má dákẹ́.
Ẹ má dákẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ ní àṣẹ lẹ́nu ẹ má dákẹ́. Kí ló tẹ́ ẹ dákẹ́?
Kí ló dé tẹ dákẹ́?
Bí ẹ bá bu Ìsìlámù lẹ́yìn kò síbi tá a rò ní ro.
Allahu Akbar.
فالصلح خير يا ذوي الإحسان.
Ẹ̀yin àfẹ́ bá wé dákun.
فالصلح خير يا ذوي الإحسان. الله يرفع من يريد تعاونا.
Gbogbo ẹ̀dá tí bá ń fẹ́ tí ń fẹ́ àánú fún Ìsìlámù yìí Ọlọ́run máa gbé ga ni.
Ọlọ́run máa gbé ga ni.
ويعين عبدا صالح الوجدان.
Tí ń ṣàánú tí ń ṣàánú ẹrú ẹgbẹ́ rẹ tí ó bàjẹ́.
Ìdí kó bàjẹ́.
Ẹ Ìsìlámù nítorí pa ìjà bẹ́ẹ̀ dé. Ẹ sì ń wọlé ọlá. Ẹ ń wọlé ọlá.
Ẹ̀ ń wọlé ọlá.
Ẹ ń wú àwọn ẹni ọlá.
Ẹ̀ ń wá àwọn ẹni ọlá.
Ẹ ń wú àwọn ẹni iyì.
Ẹ̀ ń wá àwọn ẹni yìí.
Ẹ ń wú àwọn afá ńláńlá.
Àfáà ńláńlá.
Àwọn ń wógi lura wa. Ta ni ó sì kọ́ Ìsìlámù lọ́la?
Ta ni ó dá òun Ìsìlámù lọ́la?
Tùnàṣírí tiẹ̀ wá pọ̀.
Ó pọ̀.
Wọ́n wà ní fá ọmọdé tí wọ́n kó ẹlòmíì gbé ẹran àwọn ènìyàn gbà.
Ẹran àwẹ̀ náà gbà.
Èyí wà gbé ẹ máa dá lóhùn ẹ tí wọ́n rówó ṣe túnà rẹ. Kódà àgùntàn ní ẹ pa.
Àgùntàn náà pa.
Ẹ dákun ẹ tó ti lé ní 60 years. Ẹ ṣe ni mo ló ẹran tí ẹ pa.
Àbí?
Tí wàá tó lórí ibú àgbà tó kù láyé tó kù tẹ̀.
Tó kù tàbí.
Ta nípa owó bẹ̀yẹn náà? Bó o lọ wí.
فالصلح خير يا ذوي الإحسان.
Wọ́n wo bàbá rẹ̀ wá sí ní ẹ máa rọ́.
فالصلح خير يا ذوي الإحسان.
Bàbá orí ẹ̀fọ́ orí ẹ̀yà.
Ó yá.
Pàlàbà bí ìbọn èyí kọ́ ní dùn ní. Bí ìtàn tí a pa pé ìyá ẹlòmíì ẹranko ló pa jẹ.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tí ò ní tánlẹ̀ mọ́ ẹlòmíì ti sọ.
Ẹni ti sọ̀rọ̀.
Èyí lè wọ́n tí ń dì náà yẹn.
Tí bàbá rẹ̀ ò gbà.
Bàbá ẹ̀dá sọ̀rọ̀ kí la fẹ́ mú mi kíkà sọ fún yàn pé kò ní bíbí.
Allahu Akbar.
Bàbá ẹni tí òní bá ti yẹ ẹgbàgbé àná rẹ̀.
Ìgbàgbé àná ẹ̀.
Tẹ̀bálẹ̀ dá sí àná rẹ̀ ẹ jẹ́ fòóyà lónìí.
Jẹ́ fòyà lénìí.
الدار يذكر.
Bàbá njọ́ tí wọ́n pìtì ẹlòmíì orí bàbá rẹ̀ àgbà náà ti lọ gbé.
Ó pìtàn ẹlòmíì. Láti lọ gbé.
Ìwọ kéré.
Ẹ wá wá di nǹkan tí Islam fi ga mọ́. Kí lóò lè fi kún ẹ̀sìn tó fi gbòòrò.
Tí ó fi gbòòrò.
Àfi lágbájá ẹja yẹ̀yẹ́ rẹ̀.
Ìjà yẹyẹ rẹ.
Ńjọ́ tó bímọ àkọ́kọ́, aṣọ tó wọ̀ sí súná ó lọ yá ni.
Ó lọ yá ni.
Kí lè yín ní kí ni ìtumọ̀ rẹ̀?
Àbí?
Súrà wo nu?
Kí ló ní fi
Adiskinu. Adisakuku. Ẹ dákun.
الدهر يذكر.
Ẹ tí wọ́n ní bu lóní lẹ́yìn o.
Níbu lẹ́yìn.
Pẹ̀lú microphone ẹ tún wá máa rìkọ́dù ẹ̀.
Ọmọ rìkọ́dù ẹ̀.
Wọ́n tún wá ní sí èsì ọ̀rọ̀ sí lágbájá.
Lágbájá.
Dákọ̀ bàbá ẹ̀. Bí màmá ẹ̀ ta ló ní ẹnu gbogbo wọn.
Ta ló ní ẹ́?
Ẹ̀sìn bá sùn wèrè.
Wọ́n sì wádìí wèrè.
Ìwádìí wèrè lórí ẹni tí ẹ fẹ́ tú sọ́lá rẹ̀ tẹ́ fẹ́ kó sun ẹkún.
Ìwádìí wèrè. Ẹ̀rọ kó sunkún.
يذكر جهدكم وفسادكم.
Ìgbà máa rántí aburú tẹ̀sẹ̀ sí dáadáa tẹ̀ ṣe.
Dáadáa tẹ́ ṣe.
فرعوا حقوق الله في الإنسان.
Ọlọ́run ọba Ta'ala ẹ̀gbọ́n yàmúrù bil ulfa bil ulfa ti bil ulfa tó lẹ́yìn tí ń kọ́. Ọlọ́run pa aláṣẹ ká lè mọ́ra kẹ́kẹ́kẹ́.
Kẹ́kẹ́kẹ́.
Ẹ̀gbọ́n alẹ́ ìtìláf yàtọ̀ sí ìtìláf. Ká súnmọ́ bàbá ká bára wa ṣe sẹ́kùn ló ń fa ìlápá ká bára wa ṣe.
Ká bára wa ṣe.
Àkìní kan bẹ ẹ gbọ́dọ̀ jẹ́ ẹ̀yàmẹ̀yà wọ̀ yóò kó bá ẹ̀sìn.
Yóò kó bá ẹ̀sìn.
Sọfí ọmọ olóṣèlú ọmọ ìwé
فرأوا حقوق الله في الإنسان.
Wọ́n yẹn ní ha ánìlì fúrukọ̀. Ìsìláàmù ó kọ̀ fún wa níbi ká máa pín yẹlẹyẹlẹ.
Ká máa pín yẹ́lẹyẹ̀lẹ.
Ẹ dákun nísìnyí ìlú míì ẹ̀yin tẹ̀ lọ ké wá láàyè ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ lé ní 15.
Láàyè ọ̀tọ̀ọ̀tọ̀.
Tàbí ó sọ pé ó ń tú ọ̀yọ́kù lọ tí wọ́n ní gbé túbú.
Tí wọ́n ní gbé ṣubú.
Wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ dúró kẹ́ gbogbo rántí wò. Kí ni wọ́n mọ̀ jù?
Kí ló mọ̀ jù?
Ntẹ̀mí mọ̀ ní.
Ntẹ̀mí náà mọ̀.
Kí ni wọ́n mú délé? Ẹ wá kó pọ̀. Kí ló yín ó dùn kó lóyin?
Kó lóyin.
Kàkà tí ìlú ó fi dùn ẹ kéwú dé láyé ìlú bàjẹ́.
Allahu Akbar.
Gbogbo tí ò sí ẹ ti dálẹ̀ báyìí.
Ẹ̀sìn dálẹ̀ báyìí.
Ọlọ́mú dáadáa mi wọ̀lú tí ó dùn.
Tí ó dùn. Ọlọ́mọ wọ̀lú.
Ẹ́ Àbí.
فرعوا حقوق الله في الإنسان.
Lè ọ́nà ló fún kọjá àlàkà.
Allah.
Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ìparun ni bàbá. Mo fẹ́ kẹ́ mọ̀ òwe lálẹ́ kí ló tó ń wòye ẹ̀yà ká. Ìparun. Ẹ̀wọ̀n tó bá Ìsìlámù dé lónìí. Bàbá ẹni bolo bàdé.
Olùbàdé.
Stíríìtì kan báyìí.
Òpópó kan.
Kílòsì ní bá.
Tí ò jáde sí.
Ẹ̀ sì bá mọ́ṣáláṣí mẹ́jọ.
Mọ́sáàsì mẹ́jọ.
Kálukú kéwúdé kò fẹ́ tó lẹ́yìn ẹlòmíì.
Ìwé tó lẹ́yìn ẹlòmíì mọ́.
Yóò kàn wá bí mọ̀rùwọ́ pé ilé kéwúdé náà nù.
Ilé kéwúdé náà.
Mọ́ṣáláṣí náà sì tán lọ.
Mọ́sáàsì náà nù.
Ẹ̀ tún wá ní ilé méjì.
Ilé méjì.
Ó kàn mú garawa dí garawa panu. Gbogbo dúrọ́mù táyé rẹ ti bàjẹ́. Yóò kàn kàn án.
Àwọn ibi wọn lò mọ́lé.
Bí ilé ẹ̀rọ.
Ilé ẹ̀rọ.
Àlà kébàrọ̀ mọ́ṣáláṣí dé náà nù.
Mọ́sáàsì dé náà nù.
Ẹ dákun bó ṣe kún lọ yìí. Tó bá dé mọ́ṣáláṣí kan yóò kún mú yóò kún létà.
Yóò kún létà.
Forúkọ nù. Mọ́ṣáláṣí tẹ́sí ń dálẹ̀ lónìí torí pé yóò bá kú bẹ́ẹ̀ tí wọ́n lòdì ni àwa la lòdì.
Wọ́n lò dé.
Àbí torí ìjọ kó mọ̀ yóò wá wọ agbádá tí yóò bá sòkòtò mu.
Kọ́ kó wọn.
Wọ́n wá gbégbá igbá wa ju tébù lọ. Èló náà dé mọ́nu gbà wàásù mẹ́rin ni o Igbá rẹ̀ gẹ̀dẹ̀.
Wàásù mẹ́rin.
Wọ́n sọ lẹ́nu. Àwọn akóbi ibẹ̀ gbàtẹ́ ìṣe igi.
Àbí?
Orógbó tọ́mtọ́m yìí náà ní ẹ máa rún ọ̀nà fún wa ń ta yín èyí tẹ̀ jẹ yó tẹ̀ tó mu tọ́mtọ́m ẹgbẹ́nu ọ̀sán pa yín. Èyí náà àti bisikíìtì kámi tó ti rọ̀ tí wọn ò rí ta lórí igbá. Báyìí rẹ ti bàjẹ́ jẹ́ kàn dáta pé mú yẹ rí wa.
Ẹ̀mú yẹ̀rí wa.
Ó wá síkìtì kó àbọ̀ òsì tàbí ń fẹ́ràn lóúnjẹ ta ní lo yẹn mọ́ ẹnfílọ́pù ń bẹ pẹlẹbẹ ẹ̀yin máa tó wà nù ẹni dọ́là nù mi ní jẹ́ gbá gbá téèyàn mẹ́rin gbé bọ̀ kí ló wà nínú ẹ̀ láì sí búlọ̀kù lọ kújẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ̀wọ̀n tó wà nù ẹ̀. Èmi ní jẹ́ gbá. Kí ló wà nù ẹ̀? Àbí?
الدار يذكر جودكم وفسادكم.
Bàbá tí a bá ń kí ásámú nígbà tá a fi dá ayé tá a bá wà àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àdúgbò òkun ni.
Yóò kún ni.
Tá a bá kí ásámú tá báyìí, a máa rọ lọ báyìí.
Àwọn ọ̀rọ̀
A máa rọ ọ̀tẹ̀ dé ọ̀tẹ̀.
Ọ̀tẹ̀.
Káàní mọ́ṣáláṣí kìí ṣe lillahi tọ̀tẹ̀lẹ́ dálẹ̀.
Ọ̀tẹ̀lẹ̀ dálẹ̀.
Ọlọ̀tẹ̀ ní.
Ọlọ̀tẹ̀ ní kì í ṣe torí Ọlọ́run.
Ọlọ̀tẹ̀.
Ọlọ̀tẹ̀ ní.
Fúrúkọ̀ tá à ń sá fún náà nù. Ẹ wàá kú lọ́mọdé.
Ẹ kú lọ́mọdé.
Ẹ fi kábàdì yí mọ́ṣáláṣí kò dì sí.
Kò sí kábàdì.
Agboolé yìí wá funfun.
Ni wọ́n funfun.
Òjò kọ́kọ́ kù, wọ́n mú ẹ̀gbẹ́. Wọ́n kú lọ́rọ̀ ibi tí wọ́n kàn.
Wọ́n kó bẹ́ẹ̀.
Wọ́n wá lọ bí olókùúta.
Iye olókùúta.
Òjò tó kán díẹ̀ díẹ̀ ọ̀dàdàn ní láàrin. Orí ìrùkù ló ti bá báyìí. Ó kàn wọ́n ni.
Àgbàrá bá gba mọ́sálásí.
Yóò tún tó kún lọ́la.
Allahu Akbar.
Ọ̀tẹ̀ ni bàbá.
Ọ̀tẹ̀ ní. Ọ̀tẹ̀ ní.
Bẹ́ẹ̀ bá dé àdúgbò mi, mọ́sáàsì jimá tí ló lé ní 15.
Ó lé 15.
Àti ẹ̀ ní ma fi tẹ́sí àdá àparú.
Bẹ́ẹ̀ni.
Kútúbọ̀ wà á jápọ̀ nsẹ́mà nígbà tí kọ́ọ̀lù bá jápọ̀.
Ìyá ìjápọ̀.
فرعوا حقوق الله في
Nítorí mi ò fi ń ké ó túbọ̀ fà kí ní tẹ́ máa ń to búrẹ́dì sí ní fa. Ní gángan tá búrẹ́dì o.
Káńtà búrẹ́dì.
Wọ́n á dalẹ̀ lọ́ba àdúgbò.
Ẹ̀ nígbà àdúgbò.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
N táwọn wí nù.
N táwọn wí
Ohun tó fa ìparun ni pé ṣé tiẹ̀ kí n ṣe tèmi.
Kí n ṣe tèmi.
Ẹ ní mójútó Ìsìlámù mọ́, kálukú ọmọ gbègbè sọ́dọ̀ ara rẹ̀ ni.
Lọ́dọ̀ ara rẹ̀ ni.
Ìsìlámù gẹ́gẹ́ sí làwọn mójútó láyé.
Àwọn amójútó láyé.
أنتم لملح للبلاد جميعها.
Wal jama'atu najah.
الله.
Kájọ máa ṣe kan ibẹ̀ ní ọ̀là wà ọlọ́lá kò jẹ́ àlà.
آمين.
Ẹ̀sìn àmì tó.
فالصلح خير.
Bàbá wala tafarraqu tọ́kílẹ̀ kan ó wá bàdé bẹ̀. Ó la tafarraqu mutabi'ina li hawa. Ẹ má fọ́nká ilẹ̀ yẹn nítorí ìfẹ́ ẹnu tẹ́ fẹ́ máa tẹ̀lé.
Ẹgbẹ́ máa tẹ̀lé.
Kálukú nísìnyí ní pé èmi lọ̀gá, èmi mẹ̀sísì jù, ìmọ̀ mi ló dáa jù, tí bá ké ló kọ̀rẹ́ẹ̀tì, ẹnìkan tó mi, ẹkùn mẹ̀sísì tó mi, kò lè rùkú tó mi, ẹ dákun tá lọ̀gá lẹ́yìn Ọlọ́run.
Allahu Akbar.
الله.
Ṣé mò ń sọ̀rọ̀ sáyé?
Àwùkọ́ kó mọ́ lọ.
فالصلح خير معشر الإخوان.
Lẹ́yìn tí ń tẹ̀lé fẹ́nu.
Ẹni tí ń tẹ̀lé fẹ́nu.
Jàmá kálukú ló ní afẹ́ ẹnu.
Ló láfẹ́nu.
Àmọ́ nǹkan ọ̀fẹ́ òun má polówó rẹ̀ jù sílámù lọ.
Bẹ́ẹ̀ni.
Ntí kálukú polówó ni ti kú lẹ́sìn bàbá.
Kò lẹ́sìn.
Káníjọ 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 káníjọ. Àbí Mùsùlùmí dì ó ní kinní kan tọ́lọ̀ kúdù níyà ní kinní kan lè wà kíkẹ́ ló wà yìí lè.
تشاغل بالدنيا أناس فأصبحوا عن الباب محجوبين قد منعوا قربا.
Bẹ́ẹ̀ni. Bàbá àwọn àfáà ti gbé ayé kan orí kéwú lónìí.
Ìparí kéwú.
Kéwú sì ló yẹ kó máa gun ayé lẹ́sìn.
Ọmọ ọ̀dà ilé sí.
Kéwú ó yẹ kó kápá ayé.
Kó kápá
Ayé ti kápá kéwú mọ́ wọn lọ́wọ́ lónìí.
تشاغل بالدنيا أناس فأصبحوا
Lọ́kùnrin kí dáadáa.
عن الباب محجوبين، عن الباب محجوبين قد منعوا القربى.
Bàbá àwọn ayé fa n ò sì mẹ́nu ẹnu ọ̀nà ọlọ́mọ.
Àwọn ifá. Allahu Akbar.
N ò rí súnmọ́.
Orí súnmọ́.
Ọlọ́run náà tilẹ̀kùn.
Ẹ tilẹ̀kùn.
Ń sànù yìí.
Òní ṣàánú yín.
Wọ́n á tún ti dún àtúbọ̀tán yóò tún wá ní dáa mọ́.
Allahu Akbar.
Kí lẹ gbé kan orí kéwù?
Ilẹ̀ gbé kọrí kéwú.
Àlè yìí ni màá dá ìmọ̀ ló ga jù.
Ìmọ̀ ló ga jù.
Kò sí tó ga tó màmá láyé.
Kò sí tó ga tó mọ́.
عن
Tó torí ayé torí ayé ẹ̀sìn yóò ọdún ẹ̀sìn wo Islam.
Ẹ̀sìn wo Islam.
Ẹ̀sìn wo Islam. Ẹ̀sìn wo Islam. Ẹ̀sìn wo Islam.
Owó.
Mo ní káyà sí ẹ dákun.
Oníkáyà sí.
Bẹ́lẹ̀ bá nà ró Fúláàgì tó ń ta ìlú dáa jù yóò ní ìjọ tiẹ̀ yóò kàn tó dé rọ̀lẹ́ ní rẹ́ẹ̀dì ló dà.
Ló dáa Yóò ní ìjọ Rẹ́ẹ̀dì ló dáa.
Mi ò dà wá orí ẹ̀ tí òkè wá fẹ́ dàrú pé dẹ́kun èwo ni ká ṣe.
Bẹ́ẹ̀ ni oníkáyà.
Kí ló dé tá àti ẹ̀ wá sọ nǹkan kan náà tó papọ̀ rí?
Tó papọ̀ rí. Kí ló dé?
تشاغل بالدنيا أناس فأصبحوا
Ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́, ó yẹ kẹ́ bá wa fà kẹ́dùn ni.
Ẹ bá wa kẹ́dùn ni.
Ó yẹ kẹ́ bá wa kẹ́dùn.
Ẹ bá wa
Àwa tẹ́ ẹ fọkàn balẹ̀ pé tẹ́ ẹ bá ti rí ẹ ti rí gbogbo tó dáa, ewu tí ẹ sọ kéwù dà lónìí.
Sọ sọ́dà lẹ́nu.
Látara kéwù Islam wa ní accident.
Allahu Akbar.
عن الباب.
Olójú mọ́sálásí náà lè wọ̀ nísìn, wọ́n lè fura kì í ṣe jàmá wa.
Ẹ̀fúra. Èsì jàmọ́ wa.
Ọgbọ́n ọrùn sọ́gbọ́n ọmọ ọrùn lé Ọlọ́run ló mọ́sálásí.
Mọ́sálásí fa.
Ẹ dákun.
Ẹ dákun.
Bó lára tó wọn ti lè kírun.
Kò sí.
Tí ẹ bá já ya jẹ́ méjì méjì náà wọ́n sì lọ́wọ́.
Wọ́n sì náà.
Ẹ̀ka tó wá dá yín nísìn pé àpẹẹrẹ Islam ní ká sálámà, tó bá sálámà wọn ò ní dáhùn.
Wọ́n dá yín nísìnyí. Wọn ò ní dáhùn.
Lónìí lónìí lónìí.
Lónìí.
Àti kí ẹlẹ́ni tí wọ́n dáhùn.
Tí wọ́n dáhùn. Wọ́n lọ sí mùsùlùmí gidi.
Wọ́n lọ ṣe mùsùlùmí gidi gidi wá dà.
Gidi wá dà.
Ta ló kí àsùbá tiẹ̀ tó ké 15?
Àbí?
Ta ló ké sùúrù tiẹ̀ ní 1 million?
Kò sí.
Mo láti wá rí gidi. Ta ló gbàwé tiẹ̀ ní 48?
48.
Ẹ̀yin náà ní kò sí. Gbogbo tó lọ ní kó pàápọ̀ lójó pàápọ̀ kí wàá ní gidi tiẹ̀ tó fi ju ẹgbẹ́ rẹ lọ.
Kí wá ní gidi? Àbí kí lọ yàtọ̀ sí wọn.
عن الباب مهجوبين قد منعوا القربى.
متابعين للهوى والأغراض المختلفة àti nǹkan kan tó yàtọ̀ tó wà lẹ́mìí àti ọkàn tó yàtọ̀.
Ọkàn tó yàtọ̀.
Ẹ sọ tó wà lẹ́mìí yín jáde kó sábẹ́ Islam ni. Kálukú sì ní tó yàtọ̀ tó gbé sẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tó wà lẹ́mìí yìí.
Ẹni tó ń bẹ lẹ́mìí.
Tẹ́báyọ̀ mi ti ń ṣe bí wèrè, kò tí àráìbù ni. Tó bá lè rí aráàlú kójọ tó rówó gbà lọ́wọ́, tó bá yóò wá rọ̀ bí ẹ̀kọ́. Ẹ dẹ́kun tẹ́ ti sì lọ́nà sẹ́ lè gbẹ́ padà mọ́.
Ẹ lè dá padà mọ́. Ẹ lè dá padà mọ́.
وأهل التقى
Kí ló dákun?
إلى غاية نالوا بها المشرب العذبا.
نهي المسلمون في هذه الآية آية الكريمة عن التفرق في الدين. Aya yìí wọ́n kọ̀ fún Mùsùlùmí pé ẹ gbọ́dọ̀ yára yín nípa ẹ̀sìn.
Ẹ̀gbọ́n yára yín nípa ẹ̀sìn.
Ẹ lè kọjú sí mi.
Àwùkọ́ kó wọ́n lọ.
Ẹ̀dí tí ń sọ ìwé because ẹ̀yin ọ̀dọ́ ní fẹ́ máa lò ní irinṣẹ́. Ẹ àfẹ́ gbọ́ ẹgbẹ́ kankan aláwọ̀ là ń sìn.
Aláwọ̀ là ń sìn.
Sàlámà lẹ́kùn. Ẹ má tó kọ̀rọ̀ tì yín mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó lọ wí.
وأهل التقى لله تسري قلوبهم.
Ẹ gbọ́dọ̀ gbà mọ́. Ẹ̀yin smart ọ̀rọ̀ mi alẹ́ yẹn gbà kalẹ̀ ẹ lọ tẹ́lẹ̀ wẹ́ ẹ má tó bá nǹkan jẹ́. Ansarudin order of service gbogbo ẹ̀ tá àbúlé ń ṣe Islam Nawarudin ni Tawakkaltu Nurul Huda ni gbogbo tó lè wò ó jẹ́ ẹ̀ ń pèpè sí Islam ni kò sí ẹgbẹ́ tó ju Islam lọ.
الله.
Bóòlù kókó ṣe ju orí lọ.
Ó ní ṣe ju orí lọ.
Ń jẹ́ òní kókó dé níbi orí.
Àbí?
Bóòlù wí jèrè.
إلى غاية.
Gbogbo tó rùkù ti ń bẹ láyé kò sí tó sábà Islam.
Kò sí tó sáwọ̀ ìsìlámù.
Nígbà tẹ́sí ń bẹ ní tọ̀ríkà bẹ.
Ìgbàlódé. Ẹ̀sìn ló ṣáájú.
Kí ló dé?
Kí ló dé?
Tá à ń gbọ́dọ̀ fún ṣéwù ẹ wá fẹ́ gbọ́dọ̀ fún ẹ̀jà nẹ́bì lọ.
Allahu Akbar. Kí ló dé?
Ẹ tẹ̀lé mi ni.
وأهل التقى لله تسري قلوبهم.
Sálọ náà kọ́ sálọ nínú.
Bẹ́ẹ̀ ni.
Èmi kí mo fẹ́ gbà mí èyí o.
Àbí?
Mo ti wá sí lọ lé mi nù. Èmi wàhálà yín.
Kí ni wàhálà yín?
Kí ni wàhálà yín?
Kí ni wàhálà yín?
Kí ni kan wá ń bẹ tí mo fẹ́ béèrè gbogbo fìṣẹ̀fìṣẹ̀ wáyé. Ta ló lọ́n sọ pé yóò wà lè jẹ́ náà? Ta ló lọ́n ti sọ fún pé máa bọ̀ ọ ti sọ rírì.
Wọ́n ti sọ ríire.
Ẹ mọ yẹn tí ó ké tí wọn ní tọ́lọ́ tó ní wọ́n rán ní tọ́sí.
Allahu Akbar.
Ọ ti kọjá àlà rẹ̀.
Ó ti kọjá àlà rẹ̀.
Gùlúwù ti wọ̀ ọ ti kọjá àlà.
Bẹ́ẹ̀ ni ó ìsàsíjú.
Wọ́n rán ní tọ́sọ̀.
Ọ̀ràn.
إلى غاية.
نالوا بها المشرب العذبا.
Ẹni bí ẹ wo jàmáà tó gbé tì mí bí ẹ tó máa sọ pé kò sí tọ́lọ̀ wọn bí àwọn.
Allahu Ẹ dáràn.
Á ẹ dáràn. Ń tẹ́ ẹ sọ ẹ sí àgbákò.
Ẹ ṣàgbákò.
Ọlọ́run ò ní oní tí òbí. Kí ni ẹsẹ̀ tọ́lọ̀ ò ní bí?
Kí lẹ ṣe?
Tẹ fọmọ ìyá méjì lóyún.
Allahu Akbar.
Èyí náà là ní béèrè. Ti ń bẹ láàrin wọn àtọlọ́hun kọjá báwọn.
Kọjá báwọn.
Kí ni bẹ láàrin wọn àtọlọ́hun táyọ̀ kó àdáka rẹ̀?
Allahu Akbar.
Ọ̀rọ̀ asọ́gbọ́nú, overstatement, ọ̀rọ̀ rádaràda.
Ọ̀rọ̀ dáadáa.
تهلوا بنور العلم في روضة التقى.
Ẹ gbọ́dọ̀ ẹ̀gbọ́n wọ́n ní ìfìtìlẹ́fì fì ẹ sì gbọ́dọ̀ yapa ẹnu síbi ẹ̀sìn.
Bí ẹ̀sìn. Ẹ̀gbọ́n ya.
Bàbá, kí ló dé tá àlejò kó rántí Kí ló dé tẹ̀yìn sí báyìí?
Kí ló dé? Ẹ̀ sì báyìí.
Ẹ má jà sí báwọn.
Ẹ má jà sí báwọn.
Àmọ́ yẹn nǹkan mi tẹ́ rò kó dáa. Bẹ́ẹ̀ bá ṣe lójú àwọn aláìmọ̀kan yóò sì dà burú nísìn.
Allahu Akbar.
Ìmọ̀ yín gbé tí sáà tẹ̀sán lójú wọn sí mọ̀ tí ẹ gbé.
Tí wọ́n ti ń gbé.
Wọ́n sùn lé yàrá rẹ̀ yóò wá pọ̀ ọkùnrin agbolé sùn lé mi.
Sùn lé mi.
Ṣèbí ló bí orí ibú tá a ṣe kékèké rí kí wọ́n fi rere ṣe gbogbo nǹkan rere rere tẹ́ ẹ̀ máa ta sọ ewu ni ò ta sọ rí gbogbo yín lẹ̀ ta sọ tẹ́ ń ta sọ mọ́lé Ọkùnrin àtòmí tẹ́ náà ọkọ mi ìyàwó mi tẹ́ ń sùn léra wọn.
Tẹ́ ń ta sọ mọ́lé. Ọkọ mi, ìyàwó mi. Wọ́n sùn léra wọn.
Tí bàbá wèrè ń ṣe lójú ọmọ àti ìyá wèrè ọlọ́wẹ̀ tán ọmọ rẹ títí ń dàgbà wá fẹ́ para lórí gbogbo ẹ lọ yọ kàlẹ́ lẹ̀ ní kó máa pa kí ni pa ọ̀dà sọ bóra sùn.
Ọ̀dà sọ bóra sùn.
Ọmọ rẹ wá jí wá kan náà wọ́n á wú ọ pé èèyàn náà bí màá kú mọ̀ ọ ìwọ kẹ̀lẹ́ ní ọmọ orun sùn.
Ọmọ orun sùn.
Gbogbo ẹ lọ yí dáná bí alùbọ́sà àmọ́kú àì bó lọ wí tèrè.
تحلوا بنور العلم في روضة التقى بها أنفس الأبرار قد ملئت حبا.
Wọ́n lù tukọ̀.
وأهل التقى لله تسري قلوبهم.
Ẹ̀gbọ́n tí ń ké.
إلى غاية نالوا بها المشرب العذبا.
Ilé.
إلى غاية نالوا بها المشرب العذبا.
Ó tún ké kan kékeré kékeré kan kúrúbá ló fi parí rẹ́ǹtì ẹ̀ ọ̀rọ̀ tí ní ìsìn.
وما قطعوا الدنيا بخوف وعيدهم.
Àwọn àfáà ńlá ńlá tà sọ bàbá.
Táwọn sọ yìí.
Kò sí tọ́lọ̀ òun tẹ́tí ẹ̀ tán. Wọ́n sá pamọ́ ni.
Wọ́n sá pamọ́ ni.
Gàràrà ti pọ̀jù lónìí.
Bẹ́ẹ̀ni.
Gàràrà ti pọ̀jù.
Ó ti pọ̀jù lẹ́nìí.
وريقهم للموت أورثهم كربا.
Ń bọ̀ torí kásàdúrà ní ìsìn.
وذكرهم للموت أورثهم كربا.
Àwọn táwọn ń kì í.
ذكرهم للموت.
Ọlọ́run kò fún ọ lálùbáríkà wọn.
أورثهم كربا.
Àṣẹ pé wọ́n ti bá wọn kú. Àwọn ọ̀rọ̀ wọn kárí bá. Ṣé gbogbo nǹkan ní Kùránì lọ́wọ́ ni?
Allahu Akbar.
Wà ó.
وهم يتلون الكتاب. وهم يتلون الكتاب.
Ṣé bí ìwọ sì ni wọ́n ń ké tíra?
Wọn náà ń ké tíra.
Ìjà tá ń jà nọ́ọ̀sì lónìí.
Nọ́ọ̀sì lẹ́nìí.
Ṣé bá ké tíra?
Tó bá ké tíra. Tó bá ké tíra.
Bí nǹkan bá ṣẹlẹ̀, farudduhu ila Allahi wa ila Rasul. Ẹni padà sọ́dọ̀ náà tọ̀dọ̀ Nábì Muhammad.
وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم.
Bẹ́ẹ̀ làwọn tí ò dá ń pàmò náà sọ ọdún tí wọ́n ń sọ.
Wọ́n sọ.
Ẹ dá ń pàmò lẹ́bí ń kọ̀ndẹ́mù ara yín.
Ẹ̀mí kọ̀ndẹ́mù ara yín.
Gbogbo tẹ́ ẹ bá ké, tẹ́ ẹ fi rí Ọlọ́run mọ́ lára ara yín, tẹ́ ẹ rí ànábì mọ́, tẹ́ ẹ rí Ìsìlámù mọ́, ẹ mọ́ ń pa.
Ẹ mọ̀ ń pa.
Bàbá lọ́dọ̀ mi níbẹ̀ yẹn, àwa ń ṣe àwọn kìnnì kan lára ilé kéwú.
Lára lè kí ó.
Ẹnìkan wá gbàṣẹ́.
Ó wá gbàṣẹ́.
Mo ti mọ ibi tó bìlọ́ǹgì sí sẹ́gẹ̀tì bó ṣe múra mùsùlùmí kan náà ní á, ṣùgbọ́n mo ti mọ̀ pé yes á ní Ó wá fẹ́ bá mi sọ̀rọ̀. Ó wá force láti kúnlẹ̀ mọ́ nínú. Mo ní dàkún ní. Sọ ibi tó belong ẹ̀ ṣe báwọn.
Ẹ̀yìn sì báwọn.
Wọ́n torí tèmi kọlu Ọlọ́run tó gbàgbọ́. Ṣé bẹ́ẹ̀ tí máa ṣe gan-an?
Bẹ́ẹ̀ sì máa ṣe.
Sọ̀rọ̀ kò sáà yòókù rẹ̀ bí àwọn ti bìtírè wọn.
Ọtí dalẹ̀ wọn.
Ṣé bá ti máa ṣe?
Tí bẹ́ẹ̀ sì máa ń ṣe.
Ó ní kí má bàa sẹ́yìn mo ní. Sọ́ọ́ni tó ọlọ́ ìṣe.
Ọlọ́ ìṣe.
Mo yọ̀ǹda kọ́ ìṣe.
Mo yọ̀ǹda ikọ̀ ìṣe.
Jẹ́ àjọ sọ̀rọ̀.
Jájọ sọ̀rọ̀.
Kí wọ́n á torí kan fẹ́ fún iṣẹ́. Kí wọ́n fún ní kọ̀ǹdíṣàn tí ò fara mọ́. Ọlọ́run lè bínú sí pé.
Allahu Akbar.
Ṣé bá ti máa ṣe?
Bí bọ́ sì máa ṣe.
Bí yóò mọ̀ gbọ́n lé wọn láì torí lé wọn lọ́dọ̀ kan.
فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا.
Kò sì díjà wálẹ̀ owó rẹ pé iṣẹ́ ni mo bẹ́ẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀sìn.
Àbá sọ̀rọ̀ ẹ̀sìn.
Bọ́ọ̀lù táìsì ni ó sì lẹ̀ Ṣé bẹ́ẹ̀ kọ́?
Ó sì lẹ̀. Ẹ̀kọ́.
Gbowó rẹ ó sì gbowó rẹ kí wọ́n á ní bàbá ti ṣe yá lọ fi gò fáànù bọ̀ rẹ kó tó bá mi sọ̀rọ̀. Dẹ́fà mi kan bẹ níbí tí bá dánú gbàsí lọ́dún 15 kò lè tó tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì ń wà mí ká.
Wàláhì.
Má sì bẹ́ẹ̀ gba nínú ìjẹ́mu yóò ní náà.
Bẹ́ẹ̀ni. Ní sì dìjà.
Kò ti dìjà.
Ní dìjà.
Ọkọ̀ ló wá wà.
Ọkọ̀ ló wá wà.
Kò pè mí síbi kankan èmi náà pè wakọ̀ gbowó rẹ kírun ó dé kájọ kírun kájọ gbà àwẹ̀ sọ́rí kan yòókù fún mi lẹ̀ máa ti ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Bẹ́ẹ̀ni.
Sàlámù àlékún. Àbí kọ́lá tí n bá lálẹ́ jù òní wọ́n kọ́ kíkọ́ tó kí mi dáadáa ṣé o yóò sì dáhùn.
Bẹ́ẹ̀ni.
فالله يحكم بينهم يوم القيامة
Ó wà bẹ́ẹ̀ tètè kó ń gbọ́n tí ń wí ní sìn.
فيما كانوا يختلفون.
Kí wọ́n gbé sójú báàgì pé ìwọ́n tó bá ti ṣe bí ìyàn lè sẹ́nu àgbàdá mi sẹ́mi lọ́lọ́run. Ìrún ti pè mí rẹ́pọ̀ àbí n kírun kó járun lẹ́yìn mi pé n lè kírun lẹ́yìn yìí sá gbani pé mọ́tò sàkánì mi mọ́ òun náà kí èmi náà tó lẹ́yìn rẹ̀ síbẹ̀ kọ́ ní kí wàhálà wà.
Wọ́n ní wàhálà wa.
Ẹ dákun sẹ́yìn máa kí ara yín ẹjọ́ ló máa kí wa náà.
Allah.
Ṣùgbọ́n náà ti ló ń wọ́n dájọ́ ẹ̀fọ́ náà lẹ̀kọ́ dáa tí ó bá dà.
Ẹ̀fílẹ̀ pẹ̀lú ìdájọ́ rẹ̀.
Náà.
فالله يحكم بينهم يوم القيامة.
Ọlọ́run ní gbogbo tí ń jà yìí èmi lọ̀gá ìwọ kọ́ gá èmi mo jù ọ́ lọ ìwọ kọ́ ìmọ̀ mi ló dáa jù ìmọ̀ rẹ kọ́ ẹ̀gbọ́n fí mákìlẹ̀.
فيما كانوا يختلفون.
Fi gbogbo tí wọ́n ń jiyàn sí tí wọ́n ya pẹnu sí tí wọ́n di dárí kìí àmọ́ èmi Ọlọ́run ní ìdájọ́ lórí ẹ̀.
Tó jiyàn sí. Allahu Akbar.
Jẹ́ má sojú òtí à. Ẹ gbọ́ mi tọ́nà ẹ gbọ́ sọ mí sọ̀rọ̀ lálẹ́ pé gbogbo tẹ́ ń fà yìí o ẹ fà dáadáa Ọlọ́run ní ó dájọ́ lórí ẹ̀.
Ẹ ń fà yìí. Ẹ fà dáadáa. Ọlọ́run ló dájọ́ lórí ẹ̀.
Ṣé ìdájọ́ mi lọ́wọ́ ni?
Ṣé ń bẹ lọ́wọ́ wa ni? Ìdájọ́ ń bẹ lọ́wọ́ wa ni.
Wọn ò mọ̀ dá mi lóhùn mọ́.
Ọ̀kọ́ ọkọ̀ mọ́.
فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا يختلفون.
An Wahshiy ibn Harb annahum qalu ya Rasulallah. Àwọn kan lọ bá náà Muhammad. Wọ́n ní wọ́n jí sí Ọlọ́run. Inna na'kulu wala nashba'u. À ń jẹun àmọ́ àyò.
Àmọ́ àyò.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. À ń ṣe kí ni?
Àyò.
À ń jẹun àyò. Tí a bá kọ ẹ̀bà bókìtì kan kálukú jẹ náà wà ní yó.
Allahu Akbar.
Ẹ̀bà.
Ẹ̀bà.
Sẹ́kọ̀ ẹ̀bà máa yó yẹn. Ẹ̀bà ike ọ̀dà.
Ike ọ̀dà.
Yóò tún wá jẹ yóò máa yẹ o. Ebi ń pa tó nù. Ọ̀ká rẹ̀ ọwọ́ yìí náà. Kò wá yó.
Èyó.
Wọ́n lọ rọ́bà nàbì.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa bí ẹ kọ́ọ̀lá kọ́ọ̀lá rasul àwọn kọ́ọ̀lá rasulullah. Ànábì wa sọ fún ẹ fọlá alakum ta'kuluna mutafarriqin.
Sọ fún wọn.
Abẹ́ ẹ̀ máa ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Lọ́tọ̀ ni.
Ẹ jẹun pọ̀. Ẹ lè yó láíláí.
Ẹ̀ lè yó láíláí.
Àwa dà nàbì ló kọ́ ló bá nà ọ̀bàlà. Ànábì àwọn máa ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Kálukú ló lábọ́.
Kọ́ọ̀lá fattabi'u ala ta'amikum.
Ẹ̀yin ẹ jẹun papọ̀ rí.
Ẹ jẹun papọ̀.
Tẹ́ ẹ bá ti lè jẹun papọ̀, ẹ gbọ́ wàzukuru sumilẹ̀ àléhi yubarik yubarak yubarak lakum fi.
Ẹ jẹun papọ̀.
Tẹ́ ẹ bá lè jẹun papọ̀, àlùbáríkà ó sì bá yín lórí oúnjẹ o.
Ẹ jẹun papọ̀. Yóò bá lórí oúnjẹ.
Àwọn afẹ́ wa lẹ́ ń dààmú, ǹjẹ́ a jẹun papọ̀?
Ǹjẹ́ a jẹun papọ̀?
Mo fẹ́ sọ. Ǹjẹ́ a ṣe papọ̀? Ládùúgbò kan, ìwọ nìkan lo superstar, ǹjẹ́ ọkọ ẹ̀ yókù mọ́ra?
Ládùúgbò kan. Ọkọ̀ wọn ra.
Ọwọ́ àlọ́ jábọ́ lójijì, ó ti já.
Allahu Akbar.
Ẹjọ́ lo òde ọ̀sìn, gbogbo owó ìwọ nìkan gbà, àpò rẹ wá ń fì.
Ń fì.
Wá sí ẹ̀yin náà gbà kẹ́dùnú lọlé.
Ẹ̀dùn wọlé.
Àwọn tó wá sí ọdẹ di ọkọ̀ ní sísè pé bóyá ọjà nǹkan wọlé. Wọn ni báyìí kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ kan jọ yá.
Jáde.
Ilẹ̀ gẹ̀ẹ́tì.
Bẹ́ẹ̀ni, àwọn ìpàdé lọ́la.
Ilẹ̀ àbòkìrà. Ṣàlà ṣàlà. Ìyẹn tí wọ́n wá láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n dá àkànkàn àkú òde àná o.
Ó dà náà.
Ń rán ọ létí pé ọ̀sẹ̀ kí ni ọ̀já nǹkan lè fáwọn ẹni.
فالله يحكم بينهم يوم القيامة.
Jẹ̀mọ́ ayé ìlú nọlifẹ̀ gbogbo wàhálà tí ń fà.
Allahu Akbar.
Lọ́jọ́ ìkìyàmọ̀ Ọlọ́run nìkan ló lágbára àti dájọ́.
Allah.
Ohun tí kálukú ń sọ ohun làálà ni kò dá ọ lójú bọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀.
Ìjọ lójú pọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Ìjọ lójú.
Ọlọ́run wa níjà ìkìyàmọ̀ ń dájọ́.
Ń dájọ́.
Ẹlòmíì orogún ń jarí ń dalẹ́bi.
Ń dalẹ́bi.
Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Ó ti sọ̀rọ̀ mi lódì fara ayé.
Allahu Ọ̀ràn
Wọ́n wá pé ìran ni nǹkan sọ. Ẹlòmíì ti fọ́ sọ̀yà pé ẹ̀sìn mo ní tó wọ̀ náà.
Ìfọ́sọ̀yà.
Kí tẹ̀ tó dájọ́ ní ti jù sínú náà.
Ti jù sínú náà.
Èmi ìwọ lọ mọ sọ̀ọ̀sì báyìí.
Èmi. Sọ̀ọ̀sì báyìí.
Báyìí yóò bá wọn sẹ́mi ò mọ̀.
Ṣé mi ò mọ̀? Àwọn orí ọ̀.
Sẹ́mi ò mọ̀.
Ṣé mi ò mọ̀?
Ẹ dá mi lò.
Ọ̀pọ̀ kúmọ̀ lọ.
Ayé la lè sá fún lọ́dún lè kọ́ fọ́lọ̀.
Ọ̀ lè gọ́ fọ́lọ́run.
Ọba rínúròdì sí ni bàbá wa gbé. Ìdí èyí ẹja sinmi fanfa.
Níbi eléyìí. Ká sinmi.
Kálukú ẹja kọjú mọ́ tá a wá ṣe láyé gan-an.
Ẹja kojú mọ́.
نرقع دنيانا بتمزيق ديننا.
Ẹ bí tàmí. A mọ̀ sọ yókù tó mẹ́jọ.
ولا ديننا يبقى ولا ما نرقع.
Ayé là ń gbéga.
Ayé là ń gbéga.
Bí tàmísíkì ní nìyẹn.
بتمزيق ديننا.
Bàbá ẹ̀sìn sì ń já díẹ̀díẹ̀.
Ẹ̀sìn ń já díẹ̀ Ń já díẹ̀díẹ̀.
Ẹ̀sìn ń já díẹ̀díẹ̀. Ẹ̀sìn ń já.
Ń já.
Ayé làwọn àmọ́ yà.
Ayé làwọn Wọ́n sì ń wó.
Ẹ̀sìn sì ń wó. Ẹ̀sìn sì ń wó.
Ń wó.
Bí tẹ́sí ń wó dé nísìn, ìyàwó àfa mi kò borí mọ́. Ẹ farabalẹ̀, á ṣàdúrà lọ́kọ̀.
يبقى ولا ما نرقع.
Ẹ̀yin tí ẹ wá láti dálẹ̀ lẹ́yìn bá a ṣe palẹ̀ mọ́ wá àti tó ń tíya.
Láti dálẹ̀.
Gbogbo oníṣẹ́ ààrẹ ń tiẹ̀ o.
Ààrẹ tiẹ̀. Ààrẹ tiẹ̀.
Ẹ̀yin tí ẹ wá láti Àbújá lẹ̀ ń gbọ́ o. Tí àwẹ̀ bá tún dé, èyí tá tún rù bóde, yóò tún gbé wọn èmi ní o.
Bẹ́ẹ̀ni. Yóò tún gbé.
Torí agbonú àwẹ̀ yóò débẹ̀, yóò dé títì lọ́hùn. Ọ̀ sì gbọ́dọ̀ fọ́ ọ̀gbọ́ kiri. Bọ́ọ̀sì yóò máa mi lé wọn lórí.
Yóò mú wọn lórí.
نرقع دنيانا
Owó ara wa sì láfi rà á.
بتمزيق ديننا.
Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ látàárọ̀, èwo ní sùfẹ́ bí pẹ̀pọ̀ lówó ẹ̀kọ́ àjẹmú.
ولا ديننا.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ wá sí bí mo ṣe palẹ̀ rẹ̀ mọ́nu.
Allahu Akbar.
Yes! Wọ́n sì máa ṣe nǹkan ṣe bí kan tá à ní gbọ́ pé ń pè wọ́n mọ́.
Àmì gbọ́.
Ìgbẹ́ni kọ́ mi tiẹ̀ náà mọ́ṣáláṣí tán, àlà àpò àkọ́nà ro, àkọ́ orúkọ àkọ́nà kí ni náà ṣe. Àgbọ̀ tí ó wúwo.
Àgbọ́ mọ̀.
ولا ديننا.
Bàbá àdínní ìyá àdínní ẹ̀ sì lọ lú èbó ẹ̀rọ tó dá wálé rí.
Bẹ́ẹ̀ni.
Àbí kẹ́nikẹ́ máa gbé káṣífù kẹ́ máa fi nojú. Lẹ́yìn náà mú wá lu èbó káṣífù náà mú wá. Títí pé pàdé èbó. Àti ilé ìbò náà ti mú yìí wá wọ́n ló ń dèdè rẹ̀.
Ẹ̀rọ oko.
Tí kí náà fún ọ tí ń jọ lójú.
Súwìtì yóò.
Gbogbo súwìtì kí ni jẹ́ súwìtì kí ni.
Súwìtì yóò.
يبقى ولا ما نرقع.
Wọ́n bá bí etí.
Tiẹ̀ lọ Mẹ́kà bá bá díẹ̀ Mẹ́kà wálé. Ó lọ rí nǹkan ọlọ́mọdé ẹ̀ òjì ájì adìẹ Mẹ́kà wọ́n á fi sórí láìpẹ́ wọ́n á ń sa díẹ̀ díẹ̀ lọ. Adìẹ ládìẹ ń jẹ nígbà ọ̀rọ̀ ajẹ́ adìẹ Mẹ́kà ni ó tún tí o mọ̀ pé Mustapha náà ti fún wa.
فطوبى لعبد آثر الله ربه.
Gbogbo ẹ̀dá tó bá gbé ọlọ́sọ́kẹ̀ ló sọ oríire jù.
وجاد.
Jẹ̀mọ́ tẹ́tí mi ti ń bá a bọ̀ ẹsẹ̀ ni mo takò. Àfọ́tọ́ ọba ní ntọ́sí kò jọ tó náà lókun.
Allahu Akbar.
N ò lè kó o máa ṣe jù ọ lọ, n ò lè kó o máa ṣe jù mí lọ. N ó ṣe bọ́lá ṣe fún mi lágbàá tó, wọ́n náà ṣe tiẹ̀, tàbá pàdé lọ́nà kí á máa kọ́ lóun dájọ́. Tí bá ń lọ. Kí ni wàhálà wa lórí tí ò ṣe?
Wàhálà wa.
À ń ṣàdúrà nìyẹn.
وجاد بدنياه لما يتوقع.
Bàbá wa, bàbá Sọládòyè, bàbá Bísí Abdulrauf Sọládòyè, a kú oríire.
Sọládòyè. Oríire.
Ọmọ wọn Nasiru Nasra tápẹ̀ nínú Siratu ó di pòfẹ́sọ̀.
الله أكبر.
Alhamdulillah. Allahu Akbar.
فطوبى لعبد
Ọmọbìnrin.
آثر الله ربه.
Bàbá à ń bá yín lọ sí Fatu University pẹ̀lú ògo Ọlọ́run ìgbà tí ó gba àwọn kúrò àkókò à ń bọ̀ àjọ lọ ni.
Àjọ lọ ni.
Bó lọ wí.
وجاد بدنياه
Ọjọ́ àlàmísì tí ń bọ̀ náà kọ́ ẹ̀. Ọjọ́ àlàmísì tí ń bọ̀ náà ni ó ṣe gbogbo tó fẹ́ ṣe lọ́wọ́. Ògùn ọ̀fà níwà ní kó wá yóò wá wá sí wáàsí á tún wá dàdúrà bò bó lọ wí jẹ́.
فطوبى لعبد آثر الله ربه.
Àdúrà là ń ṣe lọ́wọ́ yóò máa ronú tiẹ̀ náà o.
وجاد
Ọmọ yẹn wá láti Àbújá.
لما يتوقع.
Àtàlágà wá sí.
وجاد بدنياه
Ọmọọba.
لما يتوقع.
Àwọn ọ̀rẹ́ wa láti ilé Àbújá.
Láti lọ Àbújá.
Nasfat Àbújá ẹ wá kí àwọn ọ̀gá Nasfat Ọ̀fà àwọn ní ọ̀nẹ́ ẹ̀yìn. Bó lọ wí.
أيا طيب الأسماء يا من هو الله.
Bàbá wa kó rẹ̀gẹ̀dẹ̀ wá.
Àkó rẹ̀gẹ̀dẹ̀ wá.
Ẹ gbọ́ ọlọ́wọ́ bọ́lá ti tó ní bó lọ wí dèrè.
ومولاه يسمى
Ọ̀lẹ́ kẹ́wù àwọn
ذلك الاسم إلا هو.
A sì bẹ̀bẹ̀ ní ìfún ilá ìgbẹ́ bó lọ wí jèrè.
أيا أحسن الأوصاف.
Sọ́dẹ̀ ó ti dàbà.
يا حسن الثناء.
Mo mú ọ̀dọ́ àjẹ náà bọ̀.
ويا محسنا.
Ohun tẹ́ ẹ bá wọ́n fà pẹ̀lú ògo Ọlọ́run yóò ṣe é ṣe.
أما الأنام بحسناه.
Bẹ́ẹ̀ ni Imam Maruf Rájí ìbá tọ́ ìbá kí wọn kó rẹ̀ wí jèrè.
والله في الأرض والله في السماء.
Gbogbo yín àti padà yín kò ní sọ̀rọ̀.
Gbogbo yín.
والله ما على فنا وأشياء.
Bẹ́ẹ̀ ni tí wọn ẹ ti náà ti rí wọn náà ti rí kọ́ ní 18 ni inaugural lecture rẹ̀ láti gbé jáde bó lọ wí jèrè.
ويا
Sáré pòfẹ́sọ̀ yẹn bàbá tóbi gẹ́gẹ́ ni. Ṣe gbọ́ tẹ́ mọ̀ lẹ́nu kẹ́ mọ̀ wípé àgbàlagbà ẹ̀yàn pólì tẹ́ èbó dọ́kọ̀dọ́kọ̀ as in like seriously as in as pé ṣé ṣoṣo ni ẹ máa wí. Bàbá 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 tó ní pòfẹ́sọ̀ ni. Ìkìlá ń gọ̀wé bàbá tó tún wá bí wọ́n darí gbogbo ebi bó lọ wí jèrè.
Bẹ́ẹ̀ni.
ويا خالق الكرسي والعرش والسماء.
Mo burú bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni màmá wa sọ lọ́rọ̀ ọlọ́jọ́ òde láyọ̀.
وخالق ما تحت الجميع آلاه.
Ìyókù ó pè é sáyidá mi Súwìtì ìnáwó lọ́rẹ́.
ورازق ما في البر والبحر والهواء.
Ọ̀bùrù kò ti rí ẹ mẹ́ yẹn. Tí máa ń bọ̀ wá sí yóò mú ìyàwó lọ, yóò tún máa nà lọ́wọ́.
وما أحد يرزق إن إلا هو.
Tiẹ̀ pọ̀.
Allah.
Mo wá fẹ́ ṣe kúrò náà ọ̀kẹ́ ràn mí lọ́wọ́ nísìn fún ọ̀rẹ́ mi, dókítà tí máa ń tọ́jú mi ní Kaduna.
Naam. Kaduna.
Ó ṣaláìsí lónìí.
Allahu Akbar.
Dr. Mislihuddin Kọ́lá Ọdúnọlá.
Allahu Akbar.
Ó gbó lórí ọmọ mi.
وما كان من ربي
Tí n bá dé Kaduna lónìí, àní bàbá ẹ ti dààmú jù.
Dààmú jù.
Ó yá ya ẹ jẹ́ ìyẹn wò látòrí dẹ́sẹ̀.
فإنك ربه.
Ọlọ́kùnrin bá ọ̀rọ̀ alájí àtàdá lójú.
وما كان
Gbogbo ọmọ ọ̀fà ẹ̀kọ́ aráfẹ́ra kù.
من مولى فإنك مولاه.
Àkó aráfẹ́ra kù ọpọlọ.
Ọpọlọ.
Dr. Kọ́lá Ọdúnọlá. Ẹ̀gbọ́n free giver bó lọ wí.
قديم أخي.
Dákùtọ̀ bá fẹ́ràn mi tó sì fẹ́ràn Ọlọ́run lára mi. Mọ́sàrà mi ké kúlú wà láwù yìí. Dr. Ọdúnọlá Kọ́lá Ìsìlẹ̀wùdí ọlọ́ba akẹ́wà púpọ̀.
ما له قط مبتدأ.
Ọlọ́run tún wà ní.
ولا متى
Ó tún wá kú mọ̀lẹ́bí mọ́ra.
تفنى به ويبقاه.
Àwa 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 náà tó fọ̀ sí.
ولا قبله حي.
Ọlọ́run wọlé dáadáa wọn tó wà káàkiri ayé.
ولا حي بعده.
Ọlọ́run wọlé ayé mi tó lò ó fún tó fi lálàáfíà, Ọlọ́run bá kẹ́ wọn tààrà.
ولا مثله.
Àmín.
حي يدوم كما حياه.
Àbíàmí àtẹ̀dá ọlọ́ba mú ọdún ó.
سلام.
Ọmọ ìyá wọn, ẹgbẹ́ wọn, gbogbo tó kù láyé lọ́jọ́ ọmọ abẹ dáadáa.
ذكري سلام سلامة.
Bàbá àtìyá wọn tẹ lọ bá ọlọ́ba kẹ́ ẹ bá bọ̀rọ̀.
وفي مؤمنين.
Ọmọ Álímì ọdún ọlá ọlọ́ba bá ọ̀rọ̀ wọn lójú.
أمن لنا يوم نلقاه.
Bàbá ọlá àgbà ọlọ́ba kò bá ọ̀rọ̀ wọn lójú.
سلام وفي ذكري.
Àwọn tí wọ́n mẹ́ńtọ̀ wọn nìyẹn.
سلام سلامة.
Ọ̀nà ọmọ ọ̀bà tó lọ gbéga ní medical line ara wọn wájú nìyẹn.
وفي مؤمنين.
Ẹ bá ṣe kúrò ara ẹ̀ ọ̀kan dákẹ́ ṣe jáde dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ tí wọ́n rábà náà.
Ọjọ́ rábà náà.
Tí wọ́n rábà náà rẹ̀.
Ọjọ́ rábà náà.
Bàbá sọ́dọ̀ àdó yàgbé àyàn gbà kalẹ̀.
آمين.
Gbẹ̀yìn ìyàwó lóye Nurul Huda, Nurul Mubarak àbí. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
آمين.
Gbàgbé àyàn gbà.
آمين.
Ẹja tí wọ́n rábà náà.
Ẹjọ́ tí wọ́n rábà náà.
Bàbá wọn yẹ sà Ọlọ́run bá mójútó wọn.
آمين.
Lọ́mọdé alámọ̀dé bàbá wọn yẹ sà o.
آمين.
Bàbá wọn jọmú, bàbá balógun, bàbá ṣáò, bàbá wa sálọ́fà gbogbo òjìyàn Ọlọ́run bá mójútó wọn.
آمين.
Ṣàánú wọn Ọlọ́run.
آمين.
Gbogbo jẹ̀mọ́ tá à ń pé síbí Ọlọ́run mọ́jà múlẹ̀ mọ́fo.
آمين.
Kálukú lónìí tí ń bá bí Ọlọ́run jáde àwọn ó gbà.
آمين.
Ọmọ ya tó ń padà sí Àbújá láàárọ̀ ọ̀la ọ̀nà onírò mọ́ yín.
آمين.
Àbámọ̀ká wù wọn dáadáa ẹ̀ ní sàgbákò rẹ̀.
آمين.
Ọlọ́mọdé àwọn sàgbákò rẹ̀ o.
آمين.
Ọmọ yẹn ìsìjábà bí nítorí pé ọ̀tún ẹ̀ ǹjọ́ Sunday àbí ní prógrámù yìí ẹ ló jẹ́ máa bẹ dáadáa.
آمين.
Ọlọ́jà àdúrà ó gbà.
آمين.
Ẹja tẹ́ wọn rábà náà wa.
Ọjọ́ rábà náà.
Ah, bàbá àpẹẹrẹ ti Dr. Dọ́là ọlọ́jà dọ̀gbọ́ ó gbà.
آمين.
Àìwá lójú dọ̀rọ̀ ajé ó dà.
آمين.
Àwa láti Ìlọrin lẹ́yìn tí wá ládùúgbò wo ẹ́ ajẹ́rẹ́sì bàbá òní ṣòfò òní ṣòfò.
Àmín.
Ọlọ́mọdé àwọn ní ṣòfò.
آمين.
Ẹsẹ̀ ẹ̀ lálùbáríkà ẹ̀kú àtẹ̀lé ọlọ́jà àjọ lásìpẹ́.
آمين.
Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana.
آمين.